Gbogbo ọba tó kù sí èwo ní fámú àbórí yín yí gbọ́dọ̀ ti rí fa ifá òṣùwò, ifá wo ló ń sọ̀rọ̀ tó fámú yẹn? Àwọn àlùfẹ́mi lóye, ìlúfẹ́mi lóye one, arówójoyè one, sáwọn ọba nìyẹn. Ọba gbogbo àwọn ọba, ọba Òṣòdì, ọba Agége, ọba Mushin, ọba Ìyànàpájà, ọba Èbúté Mẹ́ta, ọba kìnìkan, ifá wo ló mú wọn? Excuse me, ifá wo ló mú wọn? Àìmọye àwọn ọba ìlú mi gan, owó lè fi jọba, ta ni ifá mú?
Ẹ̀yin èèyàn, àṣírí mọ̀ títí tú síta lórí ọ̀rọ̀ pé àjọba Àwùjalẹ̀ àníjọba Àwùjalẹ̀ yìí. Ẹ wo brother yìí, wọ́n sọ péré pé ọ̀rọ̀ wọn ní gbogbo àwọn ọba tó wà ní àsìkò lọ́wọ́lọ́wọ́ tá wà yìí pé Ifá ò yan ọba mọ́, òṣèlú lókù tó yan ọba. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni Ifá ò yan ọba mọ́, òṣèlú nìkan lókù tó yan ọba? Ẹ wo àṣírí tú nínú fídíò yìí. Brother yìí sọ péré pé ọ̀rọ̀. Ẹ wo, ẹ wọ́n kẹ̀kẹ́ fìdílé kẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí Gbémidébẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé láti tan bell anytime tí bá ti ń drop sóò, ẹ lè máa máa rí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe rí sí, ọ̀tẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi ṣe o. Ẹ bá ẹ̀yin tẹ́ bá jẹ́ gbogbo ẹ̀ bá gbọ́ fídíò, ẹ bá ń pín kiri kó dé Jẹ̀bù. Ẹ má ṣọ̀tẹ̀ o, ẹ má ṣe ọ̀tẹ̀. Gbogbo nǹkan kọ́ lẹ máa fi bú K1. Not everything lẹ máa fi insult bàbá yẹn. Ṣé rí àwọn kan jáde, ẹ Alhaji Wasiu Ayinde òsínú ọmọ ọba, kì í ṣe bí àwọn. Àwa ò ní í gbà yẹn lọ́wọ́ yín. Ẹ dá padà. Tí Alhaji Wasiu Ayinde bá tó jọba, tó bá qualify as a to be king, to be crowned as the king of Ìjẹ̀bú Remoland, Ìjẹ̀bú Òde, then bàbá láti lọ síbẹ̀. I support. Kí ló dábàá ṣe báyìí? Ènì kọ́ Alhaji Wasiu Ayinde ti ń pera wọn lọ́mọ ọba Ìjẹ̀bú, àti pé gbogbo ẹ̀yin ọmọ ọba tẹ̀ ń jáde, tẹ̀ ń wọṣẹ́ lẹ́nu, tẹ̀ ń sọ wóróworó yẹn, níbo lẹ wà? Ayé kọ́ lẹ wà ní tí late ọba Àwùjalẹ̀ tànà tó wàjà tó fi crown K1 Alhaji Wasiu Ayinde as olórí ọmọ ọba of Ìjẹ̀bú land, olórí ọmọ ọba of Ìjẹ̀bú Akílẹ̀, Ìjẹ̀bú kingdom. Ẹ̀dùn náà, ọba àná tó wàjà, kábíyèsí ọba Síkírù Àwùjalẹ̀ tó wàjà lánàá, tẹ́kàn Alhaji Wasiu Ayinde lólórí ọmọ ọba àti Ìjẹ̀bú kingdom, lórí àwọn ọmọ ọba wo? Lórí àwọn ọmọ ọba wo? Ṣé àwọn ọmọ ọba àti yín náà sísá? Then tó bá yẹ pé àwọn ọmọ ọba àti yín ni, then ẹ dákẹ́ ẹnu yín, kẹ́ pẹ̀lú dé pẹ́m. Ṣé yóò mọ̀ p'Alhaji Wasiu Ayinde wọ́n ti jọba Ìjẹ̀bú ti pẹ́ ni? Ẹ̀yin ò pẹ́ ni. Alhaji was already crown, half crown ni wọ́n, ọjọ́ ti pẹ́. Bàbá wọ́n ti fún Alhaji Wasiu Ayinde ní half crown tó ti dé sálájú lórí. Wọ́n kàn dúró kí bàbá Síkírù Àwùjá, bàbá Síkírù Adétọ̀nà kó join àwọn ancestor ẹ̀ pé kó tó di pé Alhaji máa di fúlì ọba ni. Ẹ̀ tó ti gbé jọba lé lórí ti pẹ́. Ó kẹ́ sọ fún mi, nígbà tí wọ́n fi Alhaji Wasiu Ayinde jẹ olórí ọmọ ọba of Akílẹ̀ Ìjẹ̀bú kingdom, ẹ wo ìyẹn bó ṣe rí. Gbogbo ẹ̀yin Yorùbá nílẹ̀ Yorùbá, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin ládéládé, àtẹ̀yin afọbajẹ tẹ́ẹ̀jọ́ lóòótọ́, àtẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ sọ́rú oyè tí wọ́n jẹ́ ń Yorùbá pé wọ́n fẹ́ ní jóye o, ó wá wọ ìpẹ̀bí. Ṣé oyè wà? Oyè tó tún lágbára jù láyé tá a tún mọ̀ nílẹ̀ Yorùbá, òun l'Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n kàn máa ń fèrè alórí ni, wọ́n á dẹ̀ kán àwọn ẹ̀ ó tán, wọ́n á fowó, wọ́n á dẹ̀ gbé pààyè lọ́wọ́ tó fi dàrẹ́ Ọ̀nà Kakanfò. Oyè wo ni wọ́n jẹ́ nílẹ̀ Yorùbá tẹ́ni tó jẹ́ oyè wọ̀ pẹ̀bí? Remember when Alhaji Ayinde Wasiu installed as olórí ọmọ ọba Akílẹ̀ of Ìjẹ̀bú kingdom, bàbá ìwọ pẹ̀bí o, and he stayed there for good 7 days táwọn ọba máa ń lò nínú pẹ̀bí ló lọ ayé yòónú ló lọ Alhaji Wasiu Ayinde lóònú pẹ̀bí ní pẹ̀bí tá ti jọba níjẹ̀bú yẹn náà ló lọ ayé wọ̀ o. Ẹ̀yin afọbajẹ Ìjẹ̀bú, gbogbo ètùtù lẹ́sẹ̀ Fọlájì gbà náà o, Fọlájì Wasiu Ayinde o. Ẹ̀yin ọba tẹ̀ jáde ìdáná Alhaji Wasiu Ayinde kì í wà láti ìdílé yín, kì í sọmọ yín, kì í sọmọ kìfìdí pọ̀tẹ̀. That's your problem. Níbo lẹ wà?
Tí bàbá tó jẹ́ ọba Ìjẹ̀bú gẹ́gẹ́ tó fi fún olórí ọmọ ọba Ìjẹ̀bú, olórí ọmọ ọba Ìjẹ̀bú Kingdom, olórí ọmọ ọba, ṣèbí lórí yìí náà láti jẹ olórí ọmọ ọba sí. Alhaji Àyìndé wọ́ pẹ̀bí, sọlóyè wọ́ pẹ̀bí. Ẹ̀yin afọbajẹ, ẹ wà bẹ́ẹ̀, ẹ̀ ń ṣe oríṣiríṣi ètùtù. Ṣèbẹ́tù tẹ́ ẹ̀ ṣe fọ́ba lẹ̀ ṣe f'Alhaji Wasiu Ayinde nínú pẹ̀bí. Ẹ mọ iye bú, ẹ mọ iye bully táwọn èèyàn bully, táwọn mùsùlùmí bully Alhaji Wasiu Ayinde gbà náà wípé ọwọ́ pẹ̀bí, ó ti kò kí ṣe mùsùlùmí mọ́, ó ti dẹlẹ́bọ, ó ti ṣe gbọ́, ti ṣàwo. Ẹ jáde gbà yẹn o, kẹ́ ẹ sọ fún wa pé irú pẹ̀bí báyìí kí ló lọ ṣe pẹ̀bí. Ẹ gbọ́ èké sóye tẹ́lájú Wasiu Ayinde jẹ́ gbà náà. Ọwọ́ adéǹsìn, ẹ wá ní kò ní ìjọba, kò fẹ́ yẹ yín ni. Alhaji Wasiu Ayinde tó bá wọ́ọ̀tì pé kó jọba, tẹ́mi dẹ́ pàpà Alhaji Wasiu Ayinde, wọ́n ti ń jẹ ọba yẹn ti pẹ́ látàyè Awùjalẹ̀. Lọ́ba ọba yẹn ti kram o Alhaji Wasiu Ayinde pé ló ti jó yẹ, ló ti fa àbáyé lẹ̀ pé tóun bá ti join àwọn baba ńlá wo ẹni tó yẹ ẹni tó bá kárì. Mi ò gbọ́ ní pé wọ́n joyè nílẹ̀ Yorùbá, olóyè wọ̀ pẹ̀bí, Alhaji wọ̀ pẹ̀bú, ó yẹ kí ni ẹni tó ti crown ní half crown ti pẹ́, tó ti wà ní half of ọba of Ìjẹ̀bú Kingdom. Ẹ wá jáde sí pé kì í ṣọmọ ọba. Ẹ wo ẹ̀yin afọbajẹ, ẹ̀yà ẹ wá kí sọ ti yín fún yín. Ẹ̀yin afọbajẹ, nǹkan tó bá ti lé òwò bẹ, tí ò bá ti lé, sọ́rí, nǹkan tí ò lé òwò bẹ, bá mi pín, bá mi là á, tó bá ti rọ̀, olúkúlùkù ó di ájẹkọ̀ ẹ̀dá nímú ni, yóò di ẹ̀kọ́ ẹ̀mú ni. Gbogbo afọbajẹ Ìjẹ̀bú pátá tẹ wà ní ìkí àkàn fọbajẹ, ẹ mọ́ sọ̀rọ̀ àná di bó ṣe, ẹ mọ́ sọ di nbá kan lẹ́ni o. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín, ẹ mọ mí ni bèbí tálájú Wasiu Ayinde wọ̀ lọ́dún náà. Bóyá ẹ gbowó, bóyá ẹ gbowó, I'm not care. Tó rọ̀pọ̀lọpọ̀ ọba tó ń bẹ Nàìjíríà, ilẹ̀ Yorùbá sí, ọ̀pọ̀lọpọ̀ wọn ká ní ifá. Ifá wo ta ni ifá mú lọ́ba Yorùbá tó bá jẹ lẹ́yìn àwọn ọba àná yẹn, bí ọba Abẹ́òkúta, ọba Ìjẹ̀bú Òde àbá tó kú yẹn, ọba Èkó rílíwàn Elékòó Èkó, bàbá Elékòó gẹ́gẹ́gẹ́ o, bí àwọn bí ọba Déjọ̀fà Àkúrẹ́, ọba Benin, àwọn tí mo lè mọ̀ tẹ́lẹ̀ pé fámú nìyẹn. Gbogbo ọba tó kù sèwo ní fámú àbórí yín yí gbọ́dọ̀ ti rí fa ifá òṣùwò, ifá wo ló ń sọ̀rọ̀ tó fámú yẹn? Àwọn Ìlúfẹ́mi lóyè, Ìlúfẹ́mi lóyè one, Arówójoyè one, sáwọn ọba nìyẹn. Ọba gbogbo àwọn ọba, ọba Òṣòdì, ọba Agége, ọba Mushin, ọba Ìyànà Pàjá, ọba Èbúté Mẹ́ta, ọba kìnìkan, ifá wo ló mú wọn? Excuse me, ifá wo ló mú wọn? Àìmọye àwọn ọba ìlú mi gan, owó lè fi jọba. Ta ni ifá mú? Ẹgbẹ́ mbẹ́ tẹ́bá ní àìnífẹ́ fowó ṣe, táyìndé bá lè náwó, owó náà bí wọ́n fi ṣe. President ìlú Nàìjíríà, kí ló fi débẹ̀? Owó kọ́ ni. Bẹ́ẹ̀ nìkan gbà kò tí tó kọ́mọ̀ fún yín lọ́wọ́ ṣáà dìbò fún ni. Ẹ̀bẹ̀ mọ́ ń gbà kó rice, ẹ gba rice, ẹ mọ̀ gba tomato, ẹ mọ̀ gba spaghetti, owó kọ́ ló ń ná ni. Tèmi kọ́ lè débẹ̀ ni. Ṣé ìwẹ̀ ló gbé débẹ̀? Ṣé ìfìwẹ́ gbé débẹ̀? Ta ló ń jọba pẹ̀lú ìwà? Ta ló ń jọba pẹ̀lú ìwà? Ọmọ ọba kan jáde, ó lò ló ń sáìní fọ́ọ̀mù Alhaji Wasiu Ayinde. Ṣẹ́rù yẹn tó lò ló ń sáìní Wasiu Ayinde pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, in the name of Allah, in the name of Almighty Allah, Allah ló ń dárúkọ. Ṣẹ́rù yẹn ní ó install ọba, ní ó fọwọ́ sí Alhaji Wasiu Ayinde bẹ́ẹ̀? Ẹ wà máa nípa Alhaji Wasiu Ayinde ó ṣiṣẹ́ ṣe kò ó pa ọba, ẹ wà máa bínú. Ẹ̀yin afọbajẹ́ Ìjẹ̀bú, ọ̀yá, láàrin ìṣẹ́jú kan sọ tí ń fún yín, ẹ má jẹ́ dòdò kẹrin yìí lè sọ òdodo. Ẹ kì í sọmọ bá yẹ, ẹ mú yẹn kó nu ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tí mú wọ̀ pè bí aláyìí ti wọ̀ pè bí nígbà gbogbo àwọn ọba tó ń jáde sí, where are they by then? Níbo ni wọ́n wà? Ẹ má jẹ́ ká fi ọ̀tẹ̀ ṣe. Ẹ̀yin afọbajẹ, má jẹ́ dòdò kẹnu yìí lè sọ òdodo. Tẹ́lẹ̀jì bá deserve láti pé kó jẹ ọba tó jẹ́ pé bó ṣe wù kó rí, K1 Alhaji Wasiu Ayinde deserve kan jọba Ìjẹ̀bú Òde, bisimilá, ọyẹ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí wọn. Ẹ kàn jẹ́ kó ẹ pàlàjì jókòó, ẹ sọ pọ́ǹtì méjì fàlàjì. Ìyẹn làwọn òní fẹ́ bá yín gbọ́ lọ́la. Ẹ jẹ́ kí fídíò ìdúró gba àwọn afọbajẹ yẹn. Ẹ bí Alhaji Wasiu Ayinde léèrè question méjì ni tó dájú. Ṣé tí Alhaji bá jẹ ọba Ìjẹ̀bú Òde, ṣáláàjì Wasiu lẹ́tọ̀ọ́ láti lọ́ọ́ máa fi adé lọ́ọ́ máa fi kọ fújì lórí stage? Tẹ́lẹ̀ jù ò bá ti lẹ́tọ̀ọ́, ẹ pè Alhaji jókòó, Ẹjọ́ yàrá tí Wasiu Ayinde pé tẹ́ ẹ bá ti jọba o, gbogbo ayé ló mọ̀ pé class first class ọba lọ́ba Ìjẹ̀bú Òde. Aláàjì, ẹ̀ ní lẹ́tọ̀ọ́ láti lọ máa fi àpèrè lẹ̀pẹ́fẹ́ lọ́ máa kọrin o, àti nílé àti lókè òkun, kò possible mọ́ o. Ẹ resign iṣẹ́ fújì, then you face ẹ di ọba fully fún gbogbo Ìjẹ̀bú kingdom. Tó bá tẹ́lẹ̀ jí lọ́rùn, tẹ́lẹ̀ bá lókè ó ṣe tán láti forí lẹ̀, tó ìdẹ́ mi lójú wípé Alhaji Wasiu Ayinde ò ní forí lẹ̀. That's number one. Ó dẹ́ mi lójú bẹ́ẹ̀, Alhaji Wasiu Ayinde ò lè fújì lẹ̀, wọn ò lè fi lẹ̀. Èlò salary ọba ọdún Alhaji ti ń lówó tó lè gbé wọn for the rest of their life. Tálàjì bá náà àwọn ṣe tán láti fi fújì lẹ̀, ẹ má fẹnu ṣe, ẹ pè lọ́yà, ẹ pè sáà tó gbójú mẹ́ta, mẹ́rin, márùn níjẹ̀bú Òde, ẹ sign agreement, ẹ gbé lọ Àbújá, ẹ lọ sign yẹn, ẹ lọ satisfy yẹn bẹ́ẹ̀. Aláàjì, tẹ́ ẹ bá lọ bẹ̀ bẹ́ẹ̀ fẹ́ lọ kọrin, wọ́n máa dìtró yín ni o. Ẹ dẹ̀ kálájì dẹ̀ sign, kálájì dẹ̀ mú lọ́yà kan sign, ló bá tán. Tẹ́ ẹ tẹ́ ẹ nípa Aláàjì ò ní fẹ́ forí lẹ̀ tọ́lọ́ bá fún ìtàlájì Wasiu Ayinde jẹ gan, ó ju ọ̀pọ̀lọpọ̀ ọba ilẹ̀ Yorùbá lọ. Ìgbà tálájì jẹ, tálájì Wasiu Ayinde jọba ẹ tó jẹ olórí ọmọ ọba, ẹ gbọ́n kan tá wí ni wọ́n ní olójú ọba tálájì Wasiu Ayinde máa dọ̀bálẹ̀ fún ọba yẹn. Tálájì Wasiu dọ̀bálẹ̀ fún Alhaji Wasiu Ayinde kò dọ̀bálẹ̀ fún ọ̀nà ọ̀fífẹ́, wọ́n kàn máa ń tẹ̀ fún ni. Ẹ mọ iye ọba tálájì Wasiu Ayinde kò dọ̀bálẹ̀ fún ni, kò tí jọba ni. Ẹ wá ń sọ̀rọ̀ pé kinní kan, ẹ̀yin afọbajẹ́, question ní kẹ́ bolú ayé léèrè, ṣọ́lù ayé máa kọrin tábà jọba àbí wọn ò ní kọrin mọ́? Torí first class ọba Ìjẹ̀bú Òde, èyí ò lè jọba Ìjẹ̀bú Òde kó lóun ti fẹ́ máa kọrin o. Tálájì bá ti tó bá ti fọwọ́ sí báwo ní kọrin, ẹ pẹ sáì lẹ́kọ̀ọ́, ẹ sáì ní níjẹ̀bú, ẹ sáì yẹ, ẹ gbé lọ Àbújá High Court, ẹ lọ satisfy yẹ. Then tó bá what ẹ sọ Alhaji as a kingdom, as a new king of Ìjẹ̀bú Òde kingdom, lọ́ba tán gbọ̀kọ́lẹ́kọ̀lẹ́ máa fi Bọ́lájí Wasiu Ayinde. Ẹ mọ́ ṣọ̀tẹ̀. Ẹ̀yin ọmọ ọba àná, níbo lẹ wà nígbà tó fi jẹ olórí ọmọ ọba of Ìjẹ̀bú, Akilẹ̀ Ìjẹ̀bú kingdom? Ta náà fi jẹ olórí ọmọ ọba lé? Ṣé kìí ṣẹ̀yìn ni? Ẹ jáde kẹ́ sọ fún wọn.
Bàbá, nǹkan táwọn èèyàn sọ ni pé wọ́n ní ìyà ló dé lórí dòwe o. Wọ́n ní nǹkan tó fi lè mú gbogbo Ìjẹ̀bú àbí ọba Síkírù Adétọ̀nà tó gbéṣẹ̀ tó fi Wàsíù Àyìndé jẹ olórí ọlọ́mọ ọba, ọlọ́mọ ọba princess. Téèyàn bá
Ìyẹn ò ní í ṣe pẹ̀lú àpèrè. That is ọ̀tọ̀. Ṣebí máa yẹn ló lọ Monument Bank.
Ní.
Bàbá yẹn ló fi dá lọ́lá. Ìlú yẹn wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni òun rò pé ó máa jọba tibẹ̀ yẹn ni. So gbà náà dẹ̀ fún. So bàbá wọn jọ lọ London, wọn jọ ṣe gbogbo ẹ̀ ní kò wá ní gbogbo wọn lọ rẹ́rẹ́ bákan bákan ní gbogbo wọn.
Ṣùgbọ́n àti Adétọ̀nà.
Yes, so automatically pé jẹ́ kí n tiẹ̀ fi kankan ta ẹ́ lọ́rẹ̀. Ó dà kan pè mí sí kan ní àfìgbàgbọ́ gba Bible of Ìjẹ̀bú-Land. Kò tó ẹ nídìí kan sọ gbogbo yẹn náà, ẹ gbé Bíbélì dání of Ìjẹ̀bú-Land, ó lè yé mi. So ṣọ pé gbogbo oyè yẹn ò sí ń bẹ̀ tẹ́lẹ̀. Then olórí amútọ̀ṣù dání of Ìkálẹ̀ land. So ṣọ pé bí pé ó ní í ṣe pẹ̀lú tó wá wo oyè tó ń jẹ lóńdó, wọ́n pẹ nìkan ológbò ṣẹrẹ́. So tá bá ti yọ ológbò kúrò, tá bá ti yọ ṣẹrẹ́ kúrò ní ológbò, gbogbo ẹ ti di nǹkan tó ń jí nǹkan lórí tébù náà. So automatically gbogbo eléyìí tó ń sọ yẹn kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́bàdé. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ náà, má máa tẹ́mi bá ti sọ̀rọ̀ kan, kò ní ìdí ká tún máa ṣe wòlíì Nàìjíríà. Ìgbà míì tó bá bí máa lọ́lọ́run ti sọ. Ẹ̀mí mo ti gbélé jáde tẹ́lẹ̀ fílẹ̀.
Ẹja sọ nǹkan
Ẹ jẹ́ ká tún sọ nǹkan míì tí mo ṣẹ̀ tún rí. So automatically ó ti tán bẹ́ẹ̀ yẹn náà, kò sí mo tún fẹ́ ṣe. Èmi dẹ̀ sọ lọ́jọ́ pé ìbá farabalẹ̀ pé tán bá fẹ́ tán bá ṣe tán, wọ́n sì lè pè mí léré.
Ká náwó fún.
Adẹ̀ lọ́bẹ̀ alọ́ ṣeré, adẹ̀ tó kọ adé orí ọ̀kín rẹ̀, adé náà lórí àwọn èèyàn náà ni. So that is it. Ìkọlùkọgba Wàsíù lórí àwọn obìnrin ti pọ̀ jù. Then kò lóòótọ́ pẹ̀lú àwọn tó bá ṣiṣẹ́. Gbogbo àwọn tó ti kúrò lọ́dọ̀, inú wọn máa dùn ún sí i pé sọ Ọlọ́run lè mú. Tó bá gbọ́ kú tí ò rẹ́ lẹ́yà yìí, kò ní dá kò tó dá bó ṣe rí.
Ti plane jọ sí.
Bẹ́ẹ̀ ni, kò dá bó ṣe rí lẹ́yìn sí. Gbogbo àwọn fake ọba kan máa múra because kò sí mo tó máa wọ 2030.
Àwọn fake ọba.
Ọgbìn Pátápátápátá, láti Èkó lọ́wọ́ Ọ̀yọ́, lọ́wọ́ Ìbàdàn, lọ́wọ́ Gandhi, lọ́wọ́ Ẹ sàbí Kwara yìí lọ́sẹ̀ bọ́ọ̀ náà ṣe pààyàn kọjá ní Kwara yìí lọ́sẹ̀ Ọlọ́run ìpakúpa náà fi Kwara kò ṣe wọ́n sábà máa sunkún lórí bíbá pé ẹjọ́ ẹjọ́ ẹ fi wọ́n lẹ̀.
Ṣáà dídé Kwara tiwa.
Sí téèyàn bá ní ìkà tó ń ṣe bíi ti àwọn Wàsíù yẹn, nǹkan kan tó ò lè ṣe àbòsí ẹ̀ láyé ni òbò kò bóbìnrin sùn with pretext, kò mọ̀ pé o máa dànù, kò dẹ̀ máa dánnu fún ìgbẹ̀yìn ayé àwọn bẹ́ẹ̀ yẹn ò kì í da. Orí obìnrin ló ti kàbùtù kótókótókù yẹ kò bí náà, kì í ṣe pé bóyá ìbálẹ̀ ìjọba náà tẹ́lẹ̀ kò sí ṣe kò, it's not part of them. Ah, ó dàbí ẹni tí ó fẹ́ léyìí ó dànù, ó fẹ́ tọ̀hún ó dànù, ó dànù. Ẹjọ́ dà òdodo wà ní òdodo dà nínú ìwà nìyẹn. Eléyìí tó ti máa showdown tó sì máa tún rí ń sìn lẹ́yìn eléyìí, ó sì lọ kóòtù nílùú yìí lórí nǹkan tó fo nǹkan tó jáde lábẹ́ ẹ̀, máa gbé lọ sí kóòtù. Kí gbogbo àwọn fake aláàfáà, àwọn gbogbo tó ń bá káàkiri láti ilẹ̀ ní Kútọ́nù tìbítọ̀, ṣé bí ọba Àbàdàn kò sálàfà tí ò ní ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n tó máa yọ ní gómìnà wọn yọ náà. Àwọn ló mọ ọmọ ṣe débẹ̀. Ṣé bí ọba Àbàdàn wọn ṣàlàyé, wọn ní kòtò ọ̀run, kòtò ayé, wọn lájàlẹ̀, wọn ní tìbí náà nítọ̀ ní wo táìmù ariwo yìí ń bọ̀. Ẹ lọ wo ilé ẹ̀rù òbodò náà, ẹ lọ wo ilé Ṣàgárí, ẹ lọ wo ilé Abacha, ẹ lọ wo ilé Tam David West. There is a difference. Àwọn wọ̀nyí ti ṣèkà kọjá ibi tí ìkà wà. Òun believe pé òun is untouchable. Ó dàbí kí n máa bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yín sì kí n máa sọ pé èmi ló lórí wòlíì Nàìjíríà. Lẹ́ẹ̀kan wá gbé dọ̀tí kan tó ń tẹ̀ kẹ̀kẹ̀tẹ̀ kan gbé lé mi lórí ẹ ọba àwọn wòlíì. Ta ló jẹ irú ẹ̀rí ńlẹ̀ wa? Lẹ́tà ni mo fẹ́ fi jọ. Nǹkan tó máa ń múyàn ní lárí nìyẹn. Tó bá ti lè audit ara ẹ, who am I? Then where am I going? Who is my mate? Who is my colleague? Then what will remain if I should leave? Then what I'm doing is, will it be beneficial to all concerned? That was when we were still a Rotaractor and Rotarian. Then you sit down. That is the reason why we gather virtually every Tuesday in Akoka to contribute some money for the less privileged ones. Drainage, school, exercise book, this and that. But come to your question, the man needs to even ask for forgiveness of sin. Ṣé wọn pé ìbá débi tó dé yìí, ìbá ti kú dànù, plane ìbá ti fọ́ orí ẹ̀. Ara nǹkan tó lọ sí Àbújá lọ bá Tinubu fún ní time yẹn nìyẹn. Ẹgbẹ́ bóyá ọmọ bá òun lo veto power. Wọ́n gbà tí o gbogbo gómìnà, gbogbo ọba ta ní àwọn Ọọ̀ni of Ifẹ̀, ọba Ìwó, ọba Aláàfin tó ń jẹ Elégùṣì, Onírù, àwọn ọba Tinubu nìwọ̀n yẹn. Tinubu ló fa àwọn wọ̀nyẹn jẹ.
Sọ̀rọ̀ Ìjẹ̀bú Òde tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni, àbí kó àwọn àǹṣẹ́ ẹ ni, àbí kí ló dé tó ṣe fẹ́ sọ̀rọ̀ nípa Ìjẹ̀bú Òde? Ẹ mo jáde tán o. Ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde ni mí. Ìyá tèmi wá láti Kogi lọ́hùn, ìyẹn ní Èkìrìn Àdé. Bàbá tèmi wá nílùú Ìjẹ̀bú Òde, ọmọ abínibí. Èmi ní Òdìmọ̀rọ̀, ọmọ olówó apẹ, òṣọmọ òdìṣọmọba, òdì kan ṣoṣo ń gbogbo akilẹ̀ Ìjẹ̀bú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, òótọ́ ọ̀rọ̀ lẹ́gbọ̀ọ́ lẹ́nu mi. Àkọ́kọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ dákun, ọba Àwùjalẹ̀ tó gbéṣẹ̀, ṣé Fá ló yàn àbí ẹni tí Fá yàn ṣó náà ló dórí àpèrè? Kò rí bẹ́ẹ̀ o. Ohun tó fà á ò ní wípé ńgbà tí ẹni tí Ifá yàn ní about 65 years ago, ẹni yẹn ò kàwé. Wọ́n dẹ̀ sọ pé ẹni tó kàwé ni bàbá wa Ọ̀gbẹ́ni Ọjà, bàbá wa late Òdútọ́lá Àkìtàn Kọlẹ̀ Kílà Adéọlá Ọ̀kọ́mọkọ́mọ, bàbá mi ò ìwúlú ìwà Ọlọ́run àtẹ̀yìn sáfẹ́fẹ́ rere, àti bàbá wa olóògbé Awólọ́wọ̀. Àwọn náà panupọ̀ pé à níbi tí ọ̀làjú ń dé yìí o, kò yẹ kí ẹni tí ò lè bá àwọn òyìnbó sọ̀rọ̀ Àti pé tí ò ní lè kọ, tí ò ní lè kà, tí ò ní lè sọ, kò yẹ kó bọ́ sórí ipò. Èyí ló fà á tó jẹ́ pé ẹni tí Ifá mú, ó ní òun ò fẹ́ kí ọba yẹn o kó kúrò nídìílé àwọn. Ló wá ní ó dáa, kò burú o. Ó wá lọ bá ọ̀kan nínú àwọn fámìlì ẹ̀ tó jẹ́ bí ẹ̀gbọ́n pé, ṣé bí ẹ ní ẹnìkan tó wà ń lo òyìnbó, ẹ má jẹ́ kí oyè yìí kó kúrò ní ilé wa. Ìyẹn náà fi mú bàbá wa late Káyọ̀dé Adétọ̀nà tí wọ́n fi mú wọn dé nílùú òyìnbó. Lóòótọ́ lóòótọ́, bàbá yarí pé òun ò jọba, àmọ́ kò sọ́gbọ́n, kò sí ńgbà jẹ́ pé òun ló kàwé, ó dẹ̀ mọ̀wé, ó dẹ̀ tún níṣẹ́ lọ́wọ́. Wọ́n fi wọ́n jẹ ọba o. Lẹ́yìn tí wọ́n jọba ìtàn, àwọn nǹkan kan wà tí ó wà lórí ibẹ̀, gbogbo ẹ̀ pátá ni máa tú fún yín. Ẹ jọ̀ọ́, fídíò mi máa gùn dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ nílùú Ìjẹ̀bú-Òde lórí ọba tó gbé tó wàjà, Ọba Káyọ̀dé Adétọ̀nà, ní pẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ pẹpẹ bó ṣe bẹ̀rẹ̀ àti ibi tá a dé yìí. Ńgbà tí wọ́n ṣe ìwọ ní kó wá jọba, ó wá ní òun ò lè ṣiṣẹ́ ṣe o, torí pé kí ni, mùsùlùmí gidi lòun, òun ò ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìgbà yẹn lọ́hùn, wọ́n tù ú, wọ́n dẹ̀ ṣàlàyé pé ó dáa o, gbogbo ohun tó o bá fẹ́ ṣe, a ní ẹnìkan tí ó máa bá ẹ ṣe. Ìyẹn ni bàbá bàbá tèmi tí a mọ̀ sí Àbú Adégbóyèga Òdí gangan tó jẹ́ Òdí nínú nígbà tá à ń sọ yìí. Àwọn ni wọ́n ṣáájú Adétọ̀nà tó sọ fún pé gbogbo ohun tí ó bá fẹ́ ṣe nílẹ̀ Ìjẹ̀bú tó jẹ́ ti traditional, àwọn á máa bá a ṣe, àwọn á máa kó ṣáà máa gbogbo nǹkan tí wọ́n bá ń fẹ́ kó máa fún àwọn. Láì fọ̀rọ̀gùn, òjókòó àwọn alágẹmọ 16, bàbá Àbú Adégbóyèga òun ló gbà lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, ọ̀gbẹ́ni ọjà Òdútọ́lá, pé à fún wa níbìkan ò káwọn alágẹmọ máa wọ̀. Ìyẹn ni àwọn alágẹmọ fi tẹ̀ ló sì mo bẹ ègélúdì sí ilẹ̀ yẹn gangan. Bàbá wa Òdútọ́lá ló ní gbà yẹn lọ́hùn, àmọ́ wọ́n yọ̀ǹda torí ìfẹ́ tí wọ́n ní sílùú. Láì fọ̀rọ̀ gbẹ̀yìn èèyàn mi, Ọba Káyọ̀dé Adétọ̀nà gun orí ìtẹ́, ìlú ń tùbà, ó ń tùṣẹ. Gbogbo nǹkan táwọn traditionalist bá fẹ́ béèrè, wọ́n máa ń béèrè lọ́wọ́ ẹ bàbá Àbú Adégbóyèga. Bàbá yìí ló máa ń ṣáájú gbogbo nǹkan. Wọ́n fẹ́ bọ nǹkan kan nílùú ni o, wọ́n fẹ́ ṣe ètò ni o, òun ló máa ń ṣáájú ọba Adétọ̀nà, nítorí pé wọ́n mọ ẹ̀tọ́ gẹ́gẹ́ bí àdéhùn tí wọ́n jọ ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin tí ẹ kọ́kọ́ mọ ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ ńgbà tí bàbá sọ pé ọba Adétọ̀nà sọ pé òun ò ṣe, tí wọ́n bá sìn òun kán má sìn òun nílànà àwọn olóǹbá. Ìdí ni wípé ọ̀rọ̀ tó ti sọ tẹ́lẹ̀ òun ló padà jẹyọ. Ìdí tí mi ò fi sọ̀rọ̀ lórí ẹ̀ ńgbà yẹn náà nìyẹn. Ṣùgbọ́n lọ́jọ́ tèní, ọ̀rọ̀ K1 The Ultimate, ẹ̀gbọ́n mi Àrẹ̀mọ Abdulwasiu Ọmọgbọ́láhàn Adéwálé Ọlásùnkànmí Anífowóṣe, mo kí yín pé ẹ kú gbìyànjú. K1 The Ultimate, lóòótọ́ lóòótọ́, ìyá wa ìlẹ́nu. Ìdí tí ó ṣe lè yà wá lẹ́nu ni pé àkọ́kọ́, ní gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa ìlú Ìjẹ̀bú Òde, Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde, ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo wa ni wípé ṣé Ifá ló ń yan ọba ń sìn àbí ìjọba ló ń yàn? Láti ọdún tó ti pẹ́ ni wọ́n ti ń yàn bọ̀. Tá a bá wá sọ pé King Wasiu Ayinde Marshal, wọ́n fẹ́ impose ẹ̀ gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde, ẹ jẹ́ ká kọ́kọ́ mú yẹn. Ìjọba ní agbára, ohun tán bá fẹ́ ṣe kò sẹ́ni tó lè yí padà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣẹ̀ǹbálẹ̀ wa, Ifá la fi ń yàn. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé Ifá ọ̀dẹ̀ kì í yan àwọn nǹkan kan ń sìn, èèyàn ló yan ọ̀pọ̀lọpọ̀ ilé tó kù nítorí owó. Mo wá fẹ́ gbé wa padà pé gbogbo wa náà la máa ń pariwo pé ẹni tó bá wà Nàìjíríà, Ifá ò kì í mu. Àkọ́kọ́ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ṣé torí King Wasiu Ayinde Marshal ó jẹ́ ẹni tó ń gbé Nàìjíríà, ó jẹ́ òṣèré, òun ni ò lè jẹ́ kí tífá bá tiẹ̀ tọ́ka sí pé òun ni Ifá mú, Gbogbo wa ò ní gbà nítorí pé kí ni, ó ti àkùrọ̀ ẹ̀ ti kún tẹ́lẹ̀, ó ti lómi ńlẹ̀. Yàtọ̀ sí pé personal hatred, téèyàn bá wá láti ìdílé ọba, tán bá ní àyè ọba sílẹ̀, àtọmọdé àtàgbà, oníkálukú wọn ni wọ́n máa pè, àtẹni tí wọn ò rántí gan á pera ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mọ̀, àkọ́kọ́ ni wípé K1 The Ultimate, ifá ẹ̀, ifá ògbèrú kúsá ni. Ẹ̀gbọ́n mi K1 The Ultimate, mi ò pọ̀n sẹ́yìn yín o, nítorí pé kí ni, bóníkálukú ṣe wáyé ọ̀tọ̀ọ̀tọ̀. Ọmọ Ìgbógàn lèmi, ilé bàbá bàbá mi, àwa gangan ni òdìmọ̀rọ̀ tí mo sọ. Ẹ tẹ bá ń sọ̀rọ̀ nípa ọba, mi ní sọ pé bẹ́ẹ̀ kọ́, nítorí pé àwa náà mọ̀ pé alẹ́ tọ̀ sọba. Èmi tí mò ń sọ̀rọ̀, tí n bá gba fọ́ọ̀mù, ọmọ ọba ni mí, àmọ́ ó dìgbà yẹn lọ́hùn kẹ́ ẹ tó mọ̀, torí pé kí ni, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Ẹ wò, ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí mo ṣe ń bá a bọ̀, ọmọ agboolé Kèrègbètù ni mí. Mo dẹ̀ mọ ìtọ́, mo mọ ọ̀rọ̀, mo mọ ohun tá a pè ní Ìjẹ̀bú Òde. Lórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ẹ̀yin èèyàn mi, ṣe rí àwa tá à ń pariwo lórí social media, ṣé èèwọ̀ ni téèyàn bá rí i pé kinní kan tọ́ sóhun tó bá béèrè fún? Kò yẹ kó jẹ́ èèwọ̀ bọ́, nítorí pé inferiority complex gan ti ń dààmú àwọn kan pé à tí Wàsíù ó lè lo influence Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìjọba ò rí bẹ́ẹ̀ yẹn. Ẹ kàn lè mẹ́nìkan wá kẹ́ wá mú kákan fi sórí ipò. Tá a bá wá jókòó, tá a bá wò dáadáa, Wàsíù tá a ti mọ̀ lọ́dún tó ti pẹ́, ìwà tá a ti mọ̀ pẹ̀lú ẹ̀ lọ́dún tó ti pẹ́, gbogbo nǹkan tó fi ń qualify fọba ni Wàsíù Àyìndé ti ní. Àkọ́kọ́, ó ṣe ìṣẹ̀ṣe. Ẹ̀ẹ̀kejì, ó ṣe Kìrìsìtẹ́nì. Ó yẹ ẹja béèrè lọ́wọ́ ara wa, kí ni tá à ń fẹ́ lọ́dọ̀ ọba tí King Wàsíù Àyìndé ò ti ní? Yàtọ̀ sí eléyìí tá à ń pariwo pé ibi tó ti jáde kò ń ṣe kinní kan. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa dara wa láàmú, a kàn máa máa tutọ́ yẹn dànù ni. Àwọn afọbajẹ tó wà ń bẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ táwa náà mọ̀, àwọn ọba tó wà lórí ìtẹ́, mélòó ni wọ́n? Mélòó làwọn tó jẹ́ pé Ifá ló yàn wọ́n? Ẹ má jà máa tanra wa. Tá a bá ti ń tanra wa yẹn, ìyẹn lèmi ò kì í fẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Òde, àwa abínibí, ẹja sinmi ẹ̀dọ̀. Ẹni tó yọ lórí ìtẹ́, ọba Àwùjalẹ̀ ti sọ pé ẹ má jà ká mọ́ má fowó ṣe o. Tá a bá dẹ̀ fowó ṣe jẹ́, ẹ̀yin lẹ mọ̀. Àkọ́kọ́ ni wípé kò sẹ́ni tó lè dá Ìjẹ̀bú Òde padà sẹ́yìn. Ẹni tá a ti mọ̀ wá ẹ̀ tẹ́lẹ̀, èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì tá a ṣẹ̀ ń gbúròó ẹ̀ lọ. Ẹ pẹ́pẹ́sẹ́ o, King Wàsíù Àyìndé Wàṣà, ẹ kó má fi joyè. Àwọn tó ní personal grudges ọ̀tọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ayé ìgan fúnra ẹ̀ gan kò rọrùn àti dágbé. A ò ní rìn débì kan ká má tẹ àwọn kan mọ́lẹ̀ ká tó ga. Ṣùgbọ́n ṣá o, gbogbo wa pátá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ já sinmi ẹ̀dọ̀, ẹ yé crucify King Wàsíù Àyìndé mọ̀. Ṣé òkìkí tó ní ni àbí kí ni? Ifá tó dẹ̀ ní, ifá yẹn jẹ ọba. Tá a bá wá jókòó lọ, gbogbo àwọn tó ń inferiority complex wà nínú agboolé yẹn, gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn gan, mélòó nínú wọn ló jẹ́ ọmọ ọba, ló jẹ́ ọmọ Fùsẹ̀gbùwà gangan fúnra ẹ̀? Gbogbo àwa tá à ń pariwo, tá a wà lórí social media, tá a bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí Wàsíù Àyìndé Marshal, téèyàn bá lẹ́tọ̀ọ́, dandan ni kó jáde fún ẹ̀tọ́ yẹn. Tó bá jẹ́ ìwọ àti èmi tá a bá jọ lẹ́tọ̀ọ́ ni, torí pé ó ti lórúkọ, kò túmọ̀ sí pé kò lè jọba, kò túmọ̀ sí pé kó rí nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ ẹ̀ nínú ibi tó bá yẹ kó ti béèrè, kó má béèrè. Àwọn tó wà ń bẹ̀ náà, wọn ò ń ṣe ọ̀dẹ̀. Yálà ìjọba ni o, yálà àwọn afọbajẹ ni o, yálà àwọn ẹbí ni o, gbogbo wọn mọ̀ pé ẹni tó bá tọ́ ni wọ́n máa fi sórí àpèrè. Ṣùgbọ́n o, tó bá fẹni tó tọ́ sórí àpèrè, ǹjẹ́ ẹ lè sọ irú ìwà tẹ́ni yẹn máa hù fún mi? Ǹjẹ́ ẹ lè sọ irú èèyàn yẹn? Ẹni tá àti ìmọ̀ là ń pariwo fún yẹn o. Tó bá wá dé, tí ò bá wá ṣe dáadáa, kí là á ṣe fún yẹn? Nítorí náà, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media, ẹ̀yin gbogbo ọ̀rẹ́ mi tẹ́ ń pè mí, tẹ́ ní kí n dá sí i, ìwọ̀nba ni o, a má sọ àsọtán o, nítorí á rọ̀ wá lọ́rùn. Ẹni tó ń bọ̀ tí ó tùbà, tí ó tùṣẹ́, á fi padà jẹ́ èèyàn nígbà tiẹ̀.
Tí ìlú á tún fẹ̀ ju bó ṣe wà yìí lọ. Òní Ọlọ́run kó bá wa ṣe o. Gbogbo ẹ̀yin afọbajẹ, gbogbo ẹ̀yin olóyè, ó dọwọ́ yín o. Ẹ wo, mi ò ní kẹ́ fi Wàsíù jọba o, mi ì ní kẹ́ má fi jọba. Mo kàn sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn ni wípé béèyàn bá ń wá nǹkan, kò síbi tí ò ní gbà. Orí tó bá máa dádé, inú agogo dẹ ló ti ń wá o. N ò ní sọ pé ẹni báyìí ni, ṣùgbọ́n ẹ farabalẹ̀ dáadáa. Ẹ má dẹ̀ já lo ẹ̀tanú, ẹ má já lo ẹ̀tanú o, ẹ má já lo owó. Ẹ ń wo torí pé ẹnìkan ti lówó, owó yẹn la fẹ́ lò pa ẹ̀, torí pé ẹnìkan jọ́mọ mi, ẹnìkan ò ń ṣọmọ mi. Àti rí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ìdílé yẹn. Ájúṣe o, ẹni tó ń bọ̀ á san wá o. Ìgbọ́n mi Wàsíù, ẹ ti jọba already. Bẹ́ẹ̀ bá jọba, ẹ jẹ̀bà. Àtọ́ba àtẹ̀bà bàbá ni wọ́n. Ẹ wo kí n Wàsíù Àyìndé Màṣá, ẹ gbìyànjú tiyín, ẹ béèrè fún tó bá lẹ́tọ̀ọ́. Àmọ́ ṣá o, ẹ má ṣàṣejù. Ájúṣe ẹ̀gbọ́n mi. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá, gbogbo ọmọ Ìjẹ̀bú Òde pátápátá, mo ṣèbá yín o. Ẹ já farabalẹ̀, ẹ má já faraya. Ògo Ìjẹ̀bú Òde ni kí n Wàsíù Àyìndé Màṣá. Tí ọba bá lọ, nǹkan kan máa tún ṣẹlẹ̀. Ìgbà tán fi jẹ ààrẹ mọ́, ńbo ni gbogbo wa wà? Ǹjẹ́ àmọ́ túmọ̀ ààrẹ mọ́? Ọba tó bá gbèsè gan, ó lẹ́tọ̀ọ́ àti sọ pé òun fẹ́ jọba. Òtítọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ ni. Ẹja sinmi ẹ̀dọ̀, ájúṣe fún gbogbo wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma'am. Mo kí ilé, mo kí host, mo kí everybody who has been contributing.
Onírọ́.
Kò pẹ́ náà tí mo join náà tí mo mo rí nǹkan tá ń discuss, but in the house, I mean the Fusengbuwa ruling house, and in Ijebu-Ode in part, in extension, topic yìí is very hot.
Ilé ìtàn pè
I know.
And I'm happy that people, the general public, are also wọ́n ń wò wá, wọ́n ń wo nǹkan tó máa tó ń ṣẹlẹ̀, wọ́n ń fẹ́ wo ibi tó máa já sí. Ẹni tó bá mọ history Ìjẹ̀bú díẹ̀, á mọ̀ pé we have four ruling houses: Gbélégbùwà, èyí tó ṣe before Aníkìláyà, Aníkìláyà ní Ọ̀gbágbá tó ṣe tán, Fùṣẹ̀ǹgbùwà, and then Fìdípọ̀tẹ̀, which is èyí tí Wàsíù jẹ́ Ọ̀túnba. Although No, ó jẹ́ Ọ̀túnba ibẹ̀.
Olórí ọmọọba.
Ọ̀túnba tó jẹ níbẹ̀ is even controversial, torí ẹni tó jẹ Ọ̀túnba Wákùs, Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ kò tí ì kú kí Wàsíù tó jẹ, but that's another topic entirely. Bẹ́ẹ̀ni, that's another topic entirely. Ibi tí ọ̀rọ̀ yìí tó ti wọ́ or tó ti wọ́, ó pé sí méjì. First, our forebears, our forefathers, nígbà tó ń ṣe, tó ń wo ọ̀rọ̀ ọba níjẹ̀bú, wọ́n wò pé kinní yìí máa dìjà, ó lè di pé kinní, ó lè di pé ọmọ láti ibì kan síbì kan wọ́n bára wọn fà. Wọ́n wá sọ in their wisdom, wọ́n sọ pé patrilineal genealogy, that means ẹni tó bá jẹ́ ọmọọba ọkùnrin, òun nìkan ló lẹ́tọ̀ọ́ sí. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá rí ọmọọba ọkùnrin nílẹ̀, tí ò bá sí ọmọọba ọkùnrin nílẹ̀ rárá, lọ́mọọba obìnrin máa jẹ. Tí wọ́n kọ́ partition àwọn homes yẹn sí mẹ́rin, olúkálùkù wà láyé ẹ̀, knowing that, ẹ jẹ́ kí n cast mind wa sẹ́yìn, mo máa padà sí nǹkan mò ń sọ.
Making sense.
Tẹ bá imagine bí Ìjẹ̀bú Òde máa rí ní àbí 1800, gbogbo ẹ̀ tó máa wà níbẹ̀ ò lè ju bí 2,000 lọ níbi 1800. 1800, àwọn tó máa wà níbẹ̀ ò lè ju bí 2,000, 3,000 lọ. So ìgbà wo ọkùnrin kan dẹ̀ ń fẹ́ yàwó mẹ́ta? So ìgbà wo lọmọba eléyìí ò ní fẹ́ ọmọọba eléyìí ò ní fẹ́? So in their wisdom, wọ́n wò pé kíní yìí lè di pé èèyàn kan á wá láti ibì kan, á wá bàbá ara wọn dùn. Wọ́n wá pín sí mẹ́rin wípé ẹ̀yin yìí o, ọmọọba tó bá ti tóyè bá ti wá sí ibà, ẹ̀yin ọmọọba bíbà, ẹ̀yin náà ẹ fọwọ́ dì mú. Tó bá ti wá síbí, ẹ̀yin náà ẹ dì mú. So bí wọ́n ṣe plan ẹ̀ nìyẹn.
Mo ń try àti explain kẹ́lẹ́ wọn pé Wasiu coming out now is an affront.
So ẹ ní ètò, kì í ṣe pé kò sí ètò.
It is an affront and an assault to the institution itself. Kò ń ṣe pé bí ó kàn ń ṣe fún Fùṣẹ̀gbùwà àbọ̀ ó kàn attack anything. It is an assault on the institution, and this institution has been there for over 1,000 years.
Oh my God.
Táwọn bàbá wa tó ti ń ṣe kinní bọ̀, tó ti ń organize kinní bọ̀. So that is one. And then the moral side of it too. Ẹ̀mẹ́ka ti sọ ti institutional side of it. Now the moral side of it. Ilé mẹ́rin ló wà nínú Fùṣẹ́ngbùwà. Nínú Fùṣẹ́ngbùwà yẹn, ó tún pín sí family mẹ́rin. A ní Jàdíàrà níbẹ̀.
Ẹ ibi tó ti wá nìyẹn.
Ẹ ibẹ̀ ló claim bóun ti wá ń sìn. A ní Jàdíàrà níbẹ̀, a ní Bùbí Adé níbẹ̀, a ní Fùṣẹ́ngbùwà proper ńbẹ̀, a ní Túnàṣẹ. Ṣé wá rí, nítorí kábíyèsí tó lọ, ìyẹn ṣe 65 years. In the last 20 to 30 years, even beyond that, àwọn bàbá bàbá wa wọ́n ti ń kó ilé yẹn jọ, wọ́n ti ń kó ilé Fùṣẹ̀ǹgbùwà jọ pé àwa ló kàn lóòótọ́ o. Wọ́n ti wá ń kó jọ. Àwọn kan ló ń ná owó ẹ̀. Tí àwọn ẹ̀ bá gather sí, báwọn kan ló máa ra owó tó máa fi jẹun, tó máa fi mumi, tó máa fi ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ló ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n Balógun, Ọ̀túnba Ṣùbọ́mi Balógun kan tó kú, iṣẹ́ yìí náà làwọn náà ṣe títí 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 títí. Wọ́n dẹ̀ gba iṣẹ́ ẹ̀ lọ́wọ́ àwọn bàbá bíi àwọn bàbá Àgòrò. Wọ́n gbà á lọ́wọ́ àwọn Chief Dao Bashorun, Chief Dao Bashorun, káwọn náà tó wá gbà. Mo ń sọ generations upon generations, ọ̀rọ̀ tí mo sọ bíi 40 years táwọn people ti ń gather ara wọn, tó ti ń gather ara wọn, tó ń gather ara wọn.
Sense.
Gbogbo ìgbà tá à ń sọ yìí, bọ̀dá Wàsíù náà, àwọn náà ṣe ń grow ni. Àwọn àdúgbò tí wàá ṣe kínní, wọ́n ti wá bá débi tán bá dé. Ọba ti kú, àsìkò ti kan àwọn ọmọ wọn, táwọn ọmọ wọn náà dẹ̀ sì wà ń bẹ̀. Ẹ̀yin wá dé nítorí ẹlẹ́ẹ̀mọ àwọn èèyàn kan, ẹ dé, ẹ bẹ̀rẹ̀ sí ní dàlúrú. So that is the moral part. The moral side of it is, ṣé èèyàn máa ń ṣe níbi tí ó bá tó bá tí èèyàn máa ń kó níbi tí ò ṣe sí?
Thank you.
So that is the moral part of it. Ọ̀nà méjì yẹn ló pín sí. Nítorí ẹ̀, àmọ́ àwọn tó ń tì wọ́n lẹ́yìn, àmọ́ àwọn tó ń tì wọ́n lẹ́yìn, àmọ́ nǹkan tó ń gbójúlé, but àmọ́ nǹkan for sure, orí tó bá máa jọba kò ní láti máa sáré kiri. Orí tó bá máa jọba ò ní láti máa sáré kiri. Ọlọ́run dẹ̀ ló fi hàn jẹ́, ló ń gbẹ̀dá dípò ńlá. That's my submission, but if anybody has any question, I'll be happy to take it.
Uncle, ẹ jọ̀ọ́, kẹ́ tó lọ, ẹ tún analysis yẹn ṣe again, àwọn orúkọ Fùṣẹ́ngbùwà, Bọ́bíadé àti Aníkìládé, ẹni pé
Ah, yeah. Ok, ẹ béèrè, uncle, mo wá tún fẹ́ bí, mo wá tún fẹ́ sọ̀rọ̀ kan nígbà tẹ́yìn ti ní ètò, torí ọmọ Ìjẹ̀bú làwa tá à ń sọ yìí. Tẹ bá dẹ̀ fẹ́ ká respect Àwùjalẹ̀ tẹ fẹ́ fi jẹ́, ẹ ṣe dáadáa. Àwọn ọmọ Ìjẹ̀bú ń para tá à ń ṣe ọmọ Ìjẹ̀bú Òde bọ́, ọmọ Ìjẹ̀bú ni wá. Nígbà tẹ́yìn ti ní ètò, Kò jẹ́ Kò jẹ́ kẹ́ gba Wàsíù láàyè nígbà tó ti sọ pé òun fẹ́ jílẹ̀, kẹ́ ti disqualify ẹ̀ débi tó fi
Wọ́n ní ètò míì tẹ́ mo ní ètò tó fantastic.
Kò sẹ́ni tó gbà á láyè Mọ́, wọn ò tí ì gbà á láyè.
wá di controversy.
Ṣé question yẹn ma?
Wọn ò tí ì gbà á láyè.
Bẹ́ẹ̀ ni, àfihàn náà.
Tó bá, ẹ jẹ́ kí n answer ẹ̀ tó bá jẹ́ question ni.
Question ni.
Ok ma, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn olórí ẹbí wa, olórí ẹbí mẹ́ta báyìí, because we are the initial, ẹ̀mọ̀ kò síbi tí wọ́n ti ń tó nǹkan táwọn kan táyé wọn ní ìdàrú, but eventually the house was fractionalized into three. Eventually we were able to bridge the gap and bring everybody together.
Mo rí meeting yẹn. Mo rí wọ́n post yẹn.
So nígbà tá a ṣe yẹn tán, a ní olórí Àti kí ni a ti ń gbọ́ kùkùkù pé bọ̀dà Wàsíù ti ń lọ tọ́ àwọn wọn try àti poach àwọn èèyàn, but kò work. Ìgbà tó lọ sọ́dọ̀ olórí ẹbí alákọ̀ọ́kọ́, ìyẹn ní kán lọ bòmíì, kò gbà fún wọn. Ìgbà tó dẹ̀ máa dọ́dọ̀ ti kejì, a ti ṣe form. There's a particular form that's a lineage form where you will explain your genealogy, your lineage. It's a lineage form. You explain your genealogy, how you are connected from your own father to the next father, for your father to your father's father to your father's father's father and the rest, tó fi dórí ọba kan nínú family. So lórí fọ́ọ̀mù yẹn, òun ni olórí ẹbí mú fún Wàsíù.
Pé kó lọ wá, kó lọ kọ bó ṣe jẹ́. Anybody lè wá, ẹ̀yin náà lè wá. Nǹkan tó lórí ẹbí, nǹkan tó bá ẹ̀yin náà lè wá pé ọmọ ẹbí ni mí. À á béèrè question. So ìsá máa ṣe máa béèrè question lẹ́yìn máa fẹ́ máa sọ. Let us put it in a document. Ẹ yẹ gbà, ẹ fi document sọ bó ṣe jẹ́ pé ọmọ ẹni báyìí báyìí, ọmọ ẹni báyìí báyìí, ọmọ ẹni báyìí báyìí ni. Èmi mímì ṣe wà yìí sí, mo lè ka títí tèmi títí wọ 500 years. So ẹni tó bá dẹ̀ máa lóun máa tó bá lóun jọmọ ọba, ó gbúdọ̀ lè kà á lóòótọ́ nǹkan Ọ̀rọ̀ ọba aláṣọ yìí.
Thank you.
Wàhálà wà o.
So ìgbà tó bá gbélé bọ̀dà Wàsíù lọ́wọ́ pé kí wọ́n lọ ṣe is the right thing. So àwọn wá lọ káàkiri, wọ́n fi gbogbo ọjọ́ wá ẹni tó máa bá wọn ṣe. Eventually,
Àwọn orúkọ tó ń dà yẹn, orúkọ méjì tó ń dà yẹn ti ó ti ju lẹ́tà síta ní alẹ́ yìí, ní alẹ́ yìí, alẹ́ yìí.
Eventually wọ́n rí.
Àwọn jàdí ara yẹn ti kọ́kọ́ ju tiwọn síta before eléyà. So àwọn mẹ́rẹ̀ẹ̀rin ti disown ẹ̀.
So eventually, no, mẹ́rẹ̀ẹ̀rin ò tí ẹgbẹ́ mẹ́rẹ̀ẹ̀rin a máa sọ pé A máa sọ pé mẹ́rẹ̀ẹ̀rin disown ẹ̀, but eventually wọ́n rí ọ̀gbẹ́ni kan, mi ò ní dárúkọ wọn ní orí kìíní.
Ẹ̀sìn Àwórò.
Wọ́n rí ọ̀gbẹ́ni kan tó ti ní issue, àgbàlagbà ló ti wọ́ bí eighty something, òun náà ti ní issue pẹ̀lú àwọn èèyàn kan bí èèyàn kan. Wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀.
So yìí wá support yẹ.
Ọ̀gbẹ́ni yẹn wá sọ pé àwọn ọmọ grandmother bọ̀dà Wàsíù
Àwọn ọmọ ẹni tó fi dájú wọn
ṣùgbọ́n.